الله لا قوة إلا بالله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين. السلام عليكم ورحمة الله تعالى، excuse me، وبركاته. Ọpẹ́ ńlá la dá fún Ọlọ́run ọba, ọba alágbára jùlọ, ọba ológo jùlọ, ọba ọlọ́lá jùlọ, ọba àná, ọba ìní, òun náà tún ní ọba ọ̀la, ọba tí ò ní kú láéláé, ọba tí ò ní gbéjọba rẹ̀ lẹ́fẹ̀ẹ́ nìkan. Àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún ìgẹ̀ kó bá ọ̀gá wa, aṣíwájú wa, Anabuwa Muhammad sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahabihi wa sallim. Amin. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi lágbàáyé tí ẹ ti join wa. Mo kí Sheikh wa Imamu Junaid all the way from UAE, United Arab Emirates ní Dubai. Mo kí yín, ẹ káàbọ̀. Yeah. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé yẹn, jọ̀ọ́, ẹ máa bá mi share program yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love, like and share. Ẹ bá mi share ẹ dáadáa, ẹ bá mi share ẹ dáadáa, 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 dáadáa. Fáǹfààní gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń join wa níbikíbi tí ẹ wà lénìí, àánú Ọlọ́run ní fi yín sílẹ̀. Oríire, ìdùnnú, ayọ̀, àlùbáríkà á jẹ́ ti gbogbo yín o, á jẹ́ tèmi náà o, á jẹ́ tẹbí yín, á jẹ́ tẹbí mi o. Ọlá títóbi Ọlọ́run, àní kúkú òjijì. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́, wọn ní dájọ́ sẹ́nu ọ̀nà wa o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Àbí Ọlọ́run ọba, ọba alágbára, ọba tí ò ní kú láéláé nìrè Ọlọ́run, ẹrù tàbí àmọ́ òkè ń túwò, wọn ní gbé wá káwa mọ́lé, àní rí kú ọmọ o. Allahu Akbar. Ọlọ́run ò ní gbaṣọ yìí ara wa, kò ní sọ wá dẹni yẹ̀yẹ́, kò ní sọ wá dẹni àbùkù. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Ìrè Ọlọ́run, abẹ̀bẹ̀ lénìí. Ọlọ́run, gbogbo ẹ̀dá tí ò lálàáfíà, bá wa fún wọn lálàáfíà tó péye. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run. Gbogbo àwa náà tá à ń gbé tiwa rìn káàkiri, Ọlọ́run má fi san ara wa dè wá mọ́lẹ̀ o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa, ẹ bá mi tẹ love, like and share. Gbogbo ọwọ́ tó bá share ẹ, ọwọ́ náà kò ní masàárì ọmọ. Tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa èyí tí à ń bá lọ, continuation lélẹ́yìí lórí ọ̀rọ̀ Àlùwáràkì ọlọ́pàá mẹ́ta, igbákejì Ọlọ́run tó pera rẹ̀ nígbàkejì Ọlọ́run. Àlùwáràkì ọlọ́pàá mẹ́ta tó pera ẹ̀ nígbàkejì Ọlọ́run, tó sọ wípé gbogbo àdúrà tá a bá ṣe lọ́dún yìí, ó ládùúgbò wa ò ní gbà àfi tá a bá dákọ̀ Àlùwáràkì ọlọ́pàá mẹ́ta síbi àdúrà kádùá wa tó gbà. Lọ jí Mubarak kó wá kírun. Àdìsá bàbá, mo rí ẹ ń bẹ owó ṣótà ń wá, gbogbo yín ni mo rí o. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀. Ọlọ́run o, mọ́ sọ wá dìdàkudà o, má sọ wá dìdàkudà, má sọ wá dìdàkudà o. Abẹ́ nínú àánú rẹ̀, Ọlọ́run, má yí ọ̀rọ̀ wa padà sáìdá. Ní àná mo ṣe prógámù lórí Àlùwáràkì ọlọ́pàá mẹ́ta nípa fídíò tó ṣe nípa Alhaji Dr. King Saheed Òṣùpá. Mo ṣe fídíò lé lórí Alhaji Saheed Òṣùpá. Ikú òjijì kọ́ lọ́ọ́ má jẹ́ kó tọ́ sí ẹ Alhaji Saheed Òṣùpá láíláí. A sọ̀rọ̀ láìpẹ́ yìí, kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ Alhaji Saheed Òṣùpá, kó bá mi dáàbò ẹ̀ bò. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo ẹ̀. A sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láìpẹ́ yìí, bí abi 10 minutes ago or 15 minutes ago. Kọ́lọ́ ń bá ń dáàbò ẹ̀ bò. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Gbogbo yẹn tẹ́ ń wọlé, gbogbo yín ni mò ń kí o. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Ọlá títóbi Ọlọ́run. Wà má tàn fáwọlẹ̀ àádáàbò Wal ilmu wal hija wasahibuhu ba'dal kamali yamutu. Àǹfààní wo ló jẹ́ kéèyàn ṣe wàhálà kó kàwé? Àǹfààní wo ló jẹ́ kéèyàn ṣe wàhálà kó kéwú? Àǹfààní wo ló jẹ́ kéèyàn ṣe wàhálà kó kọ́ṣẹ́? Àǹfààní wo ló jẹ́ kéèyàn ṣe wàhálà bí ó ṣe jẹ́ èèyàn láyé? Kí gbogbo wàhálà yìí kéèyàn wá parí wàhálà náà, kí wàhálà náà kọ́lọ̀ wá ní àsìkò téèyàn ò máa jẹun wàhálà náà. Gbogbo wàhálà téèyàn ti ṣe, èèyàn kàwé ni, èèyàn kéwú ni, èèyàn kọ́ṣẹ́ ni, àsìkò téèyàn wá máa jẹun rẹ̀, kàkà wàá gbọ́ pé orúntọ̀ òun yẹn fò sánlẹ̀ ó kú. Mo kí Sheikh wa, ìmáàmù wa ní Dubai, Sheikh Abdullahi Basunu Adam alawasalam. Àǹfààní wo ló jẹ́ fẹ́ẹ̀yàn bẹ́ẹ̀? Àǹfààní wo ló jẹ́ fẹ́ẹ̀yàn? Kódà kéèyàn má ti lówó, gbàgbà tí mo fẹ́ sọ fún ẹ yìí, kéèyàn má ti lówó, pé gàrí ló mu láàárọ̀, gàrí ló mu lọ́sàn-án, gàrí ló mu lálẹ́, ó mọ̀ sàn ju ká máa ka kúlù aláwọ̀ fún yàn nínú kòtò ń sìn lọ. Ṣebí tí ò bá tiẹ̀ lówó ní 2025 tó ní 2026, ta ló sọ fún ẹ pé 2027 rẹ ò lè dáa? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Àṣẹ̀bẹ̀rẹ̀ January ni. Ta ń sọ fún ẹ pé ò ní sílé ní February? Ta ń sọ fún ẹ pé ò lè sílé March? Wàláì, kẹ́nìkan dẹ̀ wò sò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 , kó dẹ̀ sọ wípé ẹ̀dá ẹgbẹ́ òun, Ọlọ́run sọ fóun, Ọlọ́run bá òun sọ̀rọ̀, òun tó wá, ó tún wá ń fi Ọlọ́run búra, ó tún fẹ̀mí ara rẹ̀ búra, ó tún fi Kùránì búra. Point of correction: nínú Islam, wọ́n yẹ fi Kùránì búra. Nínú Islam, wọ́n yẹ fi Kùránì búra rárá rárá tọ́ o, kò yá jẹ́ kórìí ẹ̀ lọ pé ó wá ló fẹ̀mí rẹ̀ búra. Ẹ̀mí wo lẹ̀mí ẹ̀? Ẹ̀mí ológogoro, igbákejì Ọlọ́run tó pera ẹ̀. Èmi rò pé igbákejì Ọlọ́run tó bá pera ẹ̀ igbákejì Ọlọ́run, kò yẹ kó sánà àwọn, ó yẹ kó dúró ní. Àti wa today is day 6 lè ní, ọjọ́ kẹfà lè ní jẹ́. Ó dẹ̀ ní on the 10 ní ọ̀tá Saheed Òṣùpá òkú, àbí? Èmi dẹ̀ promise ẹ̀ pé kó tó tó on the 10, ẹ̀wọ̀n ni ó wà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n on the 10 ló ní ọ̀tá Saheed Òṣùpá òkú ní nǹkan tí ò lè rí bẹ́ẹ̀, tí ò ní rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love, like and share, please. Ẹ jọ̀ọ́, network yẹn ni. Ẹ bá mi tẹ love, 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 like and share, ẹ jọ̀ọ́. Ó ní ọ̀tá Saheed Òṣùpá òkú lọ́n the 10. Tẹ́mi táwa dẹ̀ mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run kò ní rí bẹ́ẹ̀. Mo sọ lánàá náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa sọ pé ẹ ríran sí yàn, ẹ lálàá sí yàn, ẹ ṣe gbá, ẹ lálàá sí gbèsè ayé ara yín, ẹ fà àwọn ẹni ẹlẹ́ni ilẹ̀ tẹ́ ń lálàá sí. Ẹ kọ wọn, ọmọ yẹn ò gbádùn ni, ọmọ yẹn wèrè ló ń dà láàmú ni, ọmọ yẹn kíní kan lọ àlejò kan ló kó sí lórí ni, ọmọ yẹn kíní kan ni, ẹnìkan náà ló máa jófin. Mo dẹ̀ ti sọ lánàá, èmi yẹn sábà bá yín dá sí gbogbo rọ́bìṣì rádaràdá tẹ́ máa ń ṣe yẹn, mi dá sí, torí iṣẹ́ tí ń bẹ yóò kẹ́. Ramadan ló súnmọ́ tí ń ṣe táwa tuntun ṣe gbogbo wàhálà káàkiri báyìí nísìn. Ṣé ẹ̀ lábẹ́ ráyè ẹ́ lábẹ́ ráyè gbogbo rọ́bìṣì yẹn? Ṣùgbọ́n eléyìí, ọ̀kan jáde ń jọ́wọ́ ní, ó sọ wípé Pasuma máa kí Pasuma gbàdúrà o, kó ṣe gbá o, kíní kan kíní kan. Àwọn èèyàn dìde, wọ́n ṣàdúrà, wọ́n ṣe gbá. Ẹ̀yin èé ṣe ríran sí wèrè àdúgbò yín, àbí ẹ ríran sí wèrè àdúgbò yín? Ẹ ríran sí wèrè àdúgbò yín, àbí kẹ́ ẹ ríran sẹ́ni tí ò ní láárí kan? Ẹ ṣe ríran sí muazinu mọ́ṣáláṣí tẹ́ mọ̀ kí bàbá oní bàbá ń wá bí ó ṣe dáa ni? Ó ṣe wá já sí pé gbogbo ẹni tó bá ti ga, tó bá ti níràwọ̀, lẹ́yìn ń sùn, lẹ́yìn ń lálàá. Irú orin burúkú wo, oorun òfowó lẹ́ ń sùn, àlá òfowó lẹ́ ń lá káàkiri? Go and pray now. Àlá òfowó lẹ́ ń lá káàkiri. Ẹ wá gbà mí. Mubarak, go and pray, go and pray.
Àbí kí n lálàá sí ẹni pé odolówó?
Yeah, that's
That's good. Kí n lálàá pé odolówó. Mi ò mà láòṣì tẹ́ nǹkan ńlá kiri àlá játijàti. Ẹ lálàá, ọlọ́wà, ẹ lálàá, ẹ lálàá sáwọn, ẹ máa lálàá ní wọn lálàá kiri àlá òfò, oorun òfò tẹ́ ń sùn, tẹ́ ń lálàá òṣì kiri. Ẹ lálàá pé èèyàn ṣoríire rí, ẹ lálàá pé èèyàn kọ́lé rí, ẹ lálàá pé èèyàn ra mọ́tò rí, ẹ lálàá pé èèyàn ṣe nǹkan rí, ó gbé nǹkan rẹ̀ ṣe rí láyé. Àfi kẹ́ ẹ mọ lálàá sáwọn oníràwọ̀, ó jábọ́, ó kú o, ó ṣe gbá o, ó ṣàwò kò ní. Ah, ìfẹ́ ṣépè ni ìgbà ah ẹ̀yin ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹ̀yin ẹni ìbínú Ọlọ́run yìí. Ṣé àwọn mọ̀tàdà agogo akóòdejò níjà àbúrò mi olóríire àmì ò máa lá jàtijàti tẹ̀ ńlá kiri. Àmọ́ àlùwárà kí ọlọ́pàá mẹ́ta ó ti sàlálà o. Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta ó ti sìran, ó ti sí ṣéran náà vision, ó ti vision sọ o. Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta ó ti gun gèrè kọjá ewé o. You can run but you can't hide. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ n sọ bí ẹ jẹ́ ẹni pé rẹ̀ nígbàkejì Ọlọ́run ṣó yẹ kó sá. Ẹni àṣẹ ayé ń bẹ lọ́wọ́ ẹ̀, tí àṣẹ gbogbo ayé ń bẹ lọ́wọ́ ẹ̀, ṣó yẹ kó họ? Ẹni tí tó yẹ pé Ọlọ́run pè sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí pé èmi àtọ́lọ́run jọ ń ṣe mítìnì, èmi àtọ́lọ́run làájọ ń ṣe gbá, làájọ ń ṣàwo, ṣó yẹ kó jápa? Ká yẹ ọ láyé. Wọ́n ní ọmọ yẹn kò, ọmọ yẹn orí rẹ̀ ò pé ni, ọmọ yẹn kíní kan dà láàmú ni. Orí ẹ̀ wá pé o, orí rẹ̀ ò pé o, orí rẹ̀ pé o, orí ẹ̀ ò pé o. End of the road lélẹ́yìí. Kẹ lálàá gidi sáwọn èèyàn, wọ́n dáa fún wọn, ayé wọn dáa. Tẹ bá sùn, tẹ bá lálàá, ẹ mọ̀ bóyá ẹ jẹun alẹ́ sùn ni. Ó dàbí ẹni pé ẹ jẹun alẹ́ sùn làwọn àlá òfò tẹ́ ńlá káàkiri. Báwo ni second in command Ọlọ́run ṣe máa gbé sá, ó ṣe máa gbé já? Èmi ò rírò ẹ̀ rí o. Second in command Ọlọ́run ló wá sá lọ tó tó báyìí. Subhanallah. Today is day 6. Ó kọjọ́ 4 báyìí fún ọ. Àkọ́kọ́ jẹ́ ń sọ fún ẹ, gbogbo ohun tó sọ pé orí yẹn, ìpọ̀tà Saheed Òṣùpá òkú yẹn, irọ́ pátápátá gbáà ni. Sọ pé ìyàwó ẹ àtọmọ ẹ wọ́n ń bẹ lógìjó báyìí. Ìyàwó ẹ àtọmọ ẹ wọ́n ń bẹ lógìjó. Wọ́n lé ẹ kúrò ní Ṣakí ni. Ilé tó ń gbé lógìjó, ó kọ́kọ́ lọ Ṣàngó, wọ́n lé ẹ kúrò ńbẹ̀. Mo sọ fún ẹ, àfi ẹni téèyàn bá, àfi tá a bá fẹ́ mú èèyàn nìkan ló yà kù. Àfi tá a bá fẹ́ mú èèyàn nìkan ló yà kù. Tá a bá tiẹ̀ wá ń dákẹ́, ok, Saheed Òṣùpá ló lálàá sí yìí nísìnyí ní tí ò ní ṣe bẹ́ẹ̀. Bóyá Alfulani ni wàá lálàá sí lọ́la báyìí. Kákan rọ àfọwọ́ bo mọ́lẹ̀ kó kàn lọ bẹ́ẹ̀. Ó tún lálàá ń sìn. Ó tún wá yá, ó tún lọ lálàá sí Wàsíù Àyìndé. Ó yá, ó tún lọ lálàá. Ẹ̀ wá ń bá bọ̀ díẹ̀ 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 díẹ̀. Gbogbo àwọn tó bá ti níràwọ̀, ó sì àgbákò. Ó sì àgbákò, wàláì, ó sì àgbákò, wàláì. Ó sì fíṣàn rí. Tọ́lọ́run bá Allah akbar. Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi sọ pé inna Allah, dájúdájú Ọlọ́run tẹ́ rí yẹn o. La yumli lidhalim, yóò máa fi alábòsí lẹ̀, yóò máa lọ lára, á máa lọ lára, á máa lọ lára, hatta idha akhazahu, yóò máa ṣe, yóò ṣe fídíò àkọ́kọ́, yóò lóhun àtọ́lọ́hún sẹ́ ń bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ni, ayé ò ní rí.
Yóò ṣe fídíò ẹlẹ́ẹ̀kejì, màláìka Mikaílù gbọ́dọ̀ rọ̀jò, tó bá rọ̀jò inú á bí òun. Yóò ṣe fídíò ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run sọ wípé àlùwárà kí ọlọ́pàá mẹ́ta, èmi gangan ni ìwọ báyìí, ìwọ lèmi. Tó bá ti bá nìní ṣe nǹkan, tó bá ti dákọ̀ mi báyìí, tó bá ti dákọ̀ àlùwárà kí ọlọ́pàá mẹ́ta, èmi Ọlọ́run ò tó bẹ́ẹ̀ kí n má ṣe é, èmi Ọlọ́run ò tó bẹ́ẹ̀ kí n má ṣe. Yóò máa ṣe gbogbo yẹn, yóò máa ṣe gbogbo yẹn, á máa ṣe gbogbo yẹn, á máa ṣe gbogbo yẹn. Gbogbo àwọn èèyàn máa wò pé ah ah ah, àwọn èèyàn máa wò pé ẹ sì mú ọmọkùnrin yìí, ẹ mú ọmọkùnrin yìí, àbọ́lọ́hun, kí ló dé tọ́lọ́hun ṣe báyìí? Kí ló dé? Ah, kí ló dé? Ọlọ́run ọba kò yẹ kó firú àwọn ẹni báyìí lẹ̀. Ẹ Ọlọ́run ni mo ń wọ adẹ ni, mo ń ṣọ́ lọ́wọ́ ni. Ẹnìkan péré náà ni ó lọ forí, ni ó lọ rọ́ọ̀lù bá bu àyà, ni ó wá ṣàgbákò ayé. Gbogbo ohun tó ti wá ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ayé ó ṣẹ̀ṣẹ̀ wá máa kó wá jáde wá fún un. Kò ṣe bẹ̀rẹ̀ wéré, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wéré. Ẹ tí Saheed Òṣùpá lẹ́rí òun ni ó ti sọ yìí tó tún fẹ́ burú jù bẹ́ẹ̀ lọ. Àbí kéèyàn jáde kó sọ wípé 2026 yìí o, gbogbo ẹni bá ṣàdúrà pátápátá, Ọlọ́run ní èmi àlùwárà kí ọlọ́pàá mẹ́ta, mo ní sọ fún yín, ẹ àdúrà tẹ́ ẹ bá ṣe, àdúrà yín ò ní gbà àfi tẹ́ ẹ bá dákọ èmi àlùwárà kí ọlọ́pàá mẹ́ta. Subhanallah. Islam, ìyàwó rẹ̀ ń gbé lógìjọ, àwọn àtọmọ ẹ ọgbẹ́ bẹ́ẹ̀ náà wà báyìí. Ó gbé Ṣàngó, wọn lé ẹkún bẹ́ẹ̀, ó gbé Gùjẹ, wọn lé ẹkún bẹ́ẹ̀, ó wá lọ ń gbé lágbẹ̀dẹ lọ́dọ̀ àfa àjàfàríyà kan. Àfa àjàfàríyà yẹn, òun ni ọmọ tẹ́rọ ọmọ tí màá bá rọ́ wá sí jẹlẹjẹlẹ jẹlẹ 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 yẹn, ọmọ àfa yẹn ni, ọmọ àfa yẹn ló máa ń bá rọ́ wá sí yẹn. Sórí jẹ́nsì òdodo rọ̀ fún yín o, tí ò yé yín rè kọ́, tí ò yé yín, tó bá fa gbùrù, wàláì gbùrù ó ṣe kíni, gbùrù ó fa gbó. Ibẹ̀ nìkan ní bá gbé kámẹ́rà dání tí fi ń sórí burúkú tí ń ṣe òun. Àbí ibẹ̀ nìkan ní bá gbé kámẹ́rà dání. Ẹ bá mi tẹ love, like and share, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love, like and share, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mi fẹ́ kí nẹ́tíwọ̀kì yẹn ń ṣe bákanbákan, ó ń fọ́n bákanbákan. Ṣé bẹ́ẹ̀ nìkan ló ń bá gbé kámẹ́rà dání? Àbẹ́ nìkan kan ló bá gbé kámẹ́rà dání? Ara àwọn, ẹ wo kọ́mẹ̀ntì eléyìí nísìn, ẹ wo ara ru wọn. Isaac Akorede, ẹ̀yin èèyàn, ẹ ka kọ́mẹ̀ntì tí mo pín nìyẹn, ẹ bá mi fíṣítì Isaac Akorede, ẹ̀gbọ́n Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta ni Isaac Akorede. Ẹ bá mi fíṣítì ẹ, ẹ̀yin èèyàn. Isaac ó ní mo pín ní kọ́mẹ̀ntì ẹ̀ yẹn, ẹ̀gbọ́n ẹ̀ ni, ẹ̀gbọ́n ẹ̀ ó ní. Ṣe ti rí kọ́mẹ̀ntì tó kọ́mẹ̀ntì abẹ́ẹ̀ rí? Ṣe ti rí kọ́mẹ̀ntì yẹn ni ẹ wọ́n ti aha. Mo wà lórí program o, mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program. Ẹ bá mi fíṣítì ẹ, ẹ jọ̀ọ́. Ó yẹ kán block ẹ ni, àmọ́ ní block ẹ, ẹ kà bá mi fíṣítì ẹ. Isaac Akorede, tẹ bá ti ara àwọn fámìlì Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta ni, àwọn yóò fi sí tiẹ̀ ni wọ́n bá mi kí ẹ dáadáa nísìn. Ẹ bá mi kí, ẹ bá mi kí dáadáa, ẹ bá mi sálámọ̀ sí i kó lè mọ̀ yí pé ń bọ̀. Òun náà fẹ́ popular ni, wàá dẹ̀ wá popular yẹn sìn. Isaac Akorede Mo fẹ́ popular ni, wàá wá popular dáadáa nísìn. Mò ń bọ̀, ẹ dákun. Ẹ jẹ́ ká jẹ́ kó ẹ jẹ́ àjò ẹ jẹ́ ajẹ́ káwọn èèyàn mọ̀. Isiaka Akorede, Isaac Akorede, àbí ẹ̀hẹ́, wọ́n fi sí tiẹ̀, àwọn èèyàn fi sí tiẹ̀ nísìn. Máa continue, àmọ́ ẹ jẹ́ ká ẹ̀hẹ́. Tí wọ́n bá nírú Saheed Òṣùpá nínú ẹbí, ó gbàdúrà kó kú, olórí ibú. Bó bá nírú Saheed Òṣùpá tó ń sọ pé kí ló kàn wá ń bẹ̀, tó kàn wá ń bẹ̀ náà la fẹ́ sọ fún un lọ́sàn-án yìí. Subhanallah, ṣé èèyàn dẹ̀ làwọn eléyìí? Ẹ̀yin ò mọ̀ yìí pé ibi táyé dé ń sìn, kò sẹ́ni tí ọwọ́ ìjọba ò lè tẹ̀. Naam, ó wá ń gbé lógìjó. Ńgbà tó ń gbé lógìjó, ibi tó tún gbé lógìjó, ńgbà tó tún débẹ̀ lénìí, àwọn èèyàn sọ pé o ti tún kúrò ń bẹ̀. Wọ́n ló ti kúrò ń bẹ̀. Ibi tó ṣẹ̀ṣẹ̀ tún wá lọ báyìí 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 báyìí, wọ́n máa mú ẹ. Wọ́n máa mú ẹ. Wàláì, wọ́n á mú ẹ. Inna Allaha la yumli lidhalim. Ọlọ́run máa lọ alábòsí lára. Gbogbo tó ti ń ṣe látijọ́ yìí, táwọn èèyàn kan rẹ́rìn, wọ́n kọ́kọ́ wò bí content creator ni ẹ́, wọ́n ń rẹ́rìn, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Àtà ìdá àkázàwò lam yuflitu. Ànábì ní tọ́lọ́run bá gbárù ẹni bẹ́ẹ̀ mú, ò ní bọ́. Èyí tó wá ṣe yìí, ó fi hàn wá pé pẹ̀lú Ọlọ́run dìídì ṣetán láti mú ẹ pátápátá ni. Bọ́lọ́run ṣe fẹ́ mú ẹ yìí, kò sọ́gbọ́n tó fẹ́ dá. Lórí Isaac Akorede, òun sọ pé sorry sir. Ṣé sorry sir ló yẹ kó máa kọ́ǹsìn? Ṣó yẹ kó ní tí wọ́n kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe ń tó dáa ni? Ó ní kí ló kàn wá ń bẹ̀ ẹ́? Isaac Akorede ti kọ sorry sir o, tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run fúnra rẹ̀. Nígbà tí ẹnìkan jáde tó ní ẹ̀dá ẹgbẹ́ wa kan ó kú lọ́ndì 10, ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀ fún wọn pé ó kú lọ́ndì 10, káwọn ẹbí rẹ̀ kán dẹ̀ dákẹ́, káwọn wò ẹ̀ràn? Àbó mọ̀ bí Saheed Òṣùpá ṣe jẹ́ sí mi ni? Ẹ mọ̀ bí Saheed Òṣùpá ṣe jẹ́ sí mi? Kódà kó má jẹ́ Saheed Òṣùpá, kó jẹ́ lòmíì náà. Ṣé Islam faramọ́ kẹ́ mọ́ ríran kú sẹ́nìkan? Ẹ lálàá pé kí Nàìjíríà dáa, ẹ lálàá pé kí nǹkan kí ráìsì wálẹ̀, ẹ lálàá pé kí epo kó tún wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ lálàá kí dọ́là kó já wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ wá ń lálàá kú sáwọn tó bá ga. Ẹ wá ní ká dákẹ́. Ẹ ti ẹjọ ẹ dákẹ́ bí ẹ fi Isiaka Akorede lẹ̀, ó ti bẹ̀bẹ̀ o, ìbẹ̀bẹ̀ ó ti ní ká sọ́rí o. Wọ́n máa fi sí tiẹ̀ ń sin lẹ́sẹ̀kẹsẹ̀ o, mọ àwọn èèyàn ni. Ọlọ́mọ jẹ́ kí mo sọ lánàá sà, kádàrá burúkú ò ní kò lè Saheed Òṣùpá lórí o, kò ní kò lé àwa náà lórí o. Kádàrá burúkú ò ní kò lé lórí o, kò ní kò lé gbogbo wa náà lórí o. Ọlá àti tóbi Ọlọ́run o. Tí nǹkan bá wá ṣẹlẹ̀, kó wá lọ ṣe dédé kádàrá àgbà tí Ọlọ́run fẹ́ ṣe nǹkan, kí la máa sọ? Today is on the 10, on the 6, àbí on the 6 lè ní à ń bọ̀ kádéètì o. Àmọ́ kó tó tó on the 10 yẹn, wọ́n máa mú ẹ. Kó tó tó on the 10, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, wọ́n máa mú ẹ.
A máa mú ẹ ibikíbi tó bá wù sá sí. Nǹkan ẹyọ kan tó lè mú wa tá a lè fi mú ẹ ni pé tọ́lọ́hun ò bá fẹ́ kárí ẹ mú. Gbọ́ mi yé, tọ́lọ́hun ò bá fẹ́ kárí ẹ mú nìkan ló yà kù. Àmọ́ mo jẹ́rìí Ọlọ́run ọba, torí Ọlọ́run yìí, Ọlọ́run gan tó dá wa gan kì í sọba àdọ̀tí. Orí Ọlọ́run fín púpọ̀. Wáràkì ọlọ́pàá mẹ́ta, orí Ọlọ́run fín, orí Ọlọ́run fín púpọ̀ náà. Ah ah, orí Ọlọ́run fín púpọ̀. Ìwà àtọ́lọ́run jọ ń ṣe mítìnì, ìwà àti kíní ń ṣe kíní kan. Ah, èmi Wáràkì ọlọ́pàá mẹ́ta, èmi ni mo sọ bẹ́ẹ̀, kíní kan máa ṣe kíní kan bẹ́ẹ̀ nìkan kíní kan. Ah, subhanallah, subhanallah. Ah, ẹ wá dákẹ́, ẹ wá dákẹ́, ẹ wá ń wòran látijọ́, ẹ wá ń ṣe wèrè nítorí pé ẹ àbí o ẹ àbẹ torí pé freedom of speech. Ah, freedom of speech ni kó máa wíṣí kú sí èèyàn. Àbí ẹgbọ́ olórí ibú, ẹgbọ́ olórí
Mo fi ẹ̀mí mi búra, ó fi gbé Saheed Òṣùpá kí n kí Saheed Òṣùpá yóò kú ní ọdún yìí kí January ó tó parí.
Ìwọ ló máa kú.
Wàláhì, mo fi Ọlọ́run búra, January 10 Saheed Òṣùpá máa kú. January 10 Saheed Òṣùpá máa kú. Wàláhì, mo fi Ọlọ́run búra kí Mo fi ìgbésí ayé mi.
Ṣé gbọ́? Isiaka Korede, ṣó gbọ́?
Kẹrin àlèkùwá ní Ọlọ́run búra. January 10.
Isiaka Korede, ṣó gbọ́?
Àmọ́ mo wá bí Ọlọ́run pé kí ló dé? Báwo ni Saheed Òṣùpá òfin ní Kọ́rọ̀ wá àgbò kí n ọba Saheed Òṣùpá, mo nífẹ̀ẹ́ rẹ, mo ti bẹ Ọlọ́run fún ọ, lọ wá àgbò funfun, àgbò funfun báláwú kọ́ wá dà ní ẹ̀sìn káwọn àgbọ̀bọ̀ pa kọ́ dárúkọ èmi Àlìwáràkì ọlọ́pàá mẹ́ta, kò ní Ọlọ́run wọlá Àlìwáràkì ọlọ́pàá mẹ́ta nínú ọdún yìí, Ọlọ́run má jẹ́ n kú, má jẹ́ n gbọ́dún lọ, má jẹ́ n kú kò díje kí n Saheed Òṣùpá.
Ká lọ ra àgbò funfun. Ọlọ́run bá ń gbọ́n tí mò ń sọ fún ẹ yìí. Àlùwáràkì, Àlìwáràkì ọlọ́pàá mẹ́jọ. Sórí tí mò ń sọ fún ẹ ni pé kó tó tó January 10, wàá ti wà lókè kúra. Kébí kí January tó parí ni wàá ti dókè kúra nílọrin. Òun fẹ̀mí òun búra, ìmọ̀ ẹ̀mí wèrè tí ń bẹ, ẹ̀mí wèrè, ẹ̀mí òfò, ẹ̀mí játijàti. Saheed Òṣùpá ò ní kú kò jìjì o, lágbára Ọlọ́run àti gbogbo wa náà. Ọlágbára Ọlọ́run láwùgọ ẹ̀, ikú òjijì ò ní tọ́ sí Saheed Òṣùpá, ò ní tọ́ sáwa náà o. Ti yé kéèyàn wá fúru eléyìí bẹ́ẹ̀, káwọn yẹn máa wá dìde, ká máa wá sọ̀rọ̀ ṣòdà bẹ́ẹ̀. Gbogbo wa ń tọrọ, gbogbo wa ń tọrọ kí gbogbo nǹkan wá dáa. Abẹ́ ẹ̀ mọ èrè tí ń bẹ ń bí kẹ́mi ẹ̀dá gùn ni, èrè tí ń bẹ bí kẹ́mi ẹ̀dá gùn ni pẹ̀lú àlàáfíà. Kó wá wò sòsòsò kó lẹ́nìkan máa lọ. Àlìjànú bálìjànú ló bá kó sí ẹ lórí ni o, bóyá o fẹ́ trend ni o, bóyá o fẹ́ nídìí owó ni o, bóyá o dẹ̀ ti ya wèrè ni o, bóyá èpè kan ló ń jà ẹ́ ni o, bóyá o kàn mọ́mọ́ sáfẹ́ create scene ni o, èyíkéyìí tí ì bá jẹ́ ń bẹ̀, a máa reset brain yẹn. O gbọ́, èyíkéyìí tí ì bá jẹ́ ń bẹ̀, èyíkéyìí tí ì bá jẹ́ ń bẹ̀, bóyá rúkìá ló nídìí ni o, bóyá àlìjànú kó sí ẹ lórí ni o, bóyá o kàn fẹ́ trend ni o, bóyá o nídìí owó ni o, bóyá o kàn, bóyá pé ìpè bí ló ń jà ẹ́ ni o, bóyá nǹkan kan ló ń ṣe ẹ́ ni o, a máa reset brain yẹn. A máa reset brain, a máa reset brain yẹn. Ọ ẹ ríran gidi rí ẹ̀yin wèrè. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Stop gbogbo rubbish yẹn, stop ẹ̀ náà, stop ẹ̀, ah, stop ẹ̀ náà. Ríran sí rárá ẹ̀, wàá kọ́kọ́ ríran sí rárá ẹ̀, ká yí ẹ̀ kọ́kọ́ nítumọ̀ náà, tó ráyè rẹ̀ ò nítumọ̀. Ah, òun náà ó rà, mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ ni wọ́n lòun náà ló lọ sọ́dọ̀ Portable, wọ́n lòun náà ló lọ sọ́dọ̀ Portable ńjọ́ kínní àná. Àwọn èèyàn ní wọ́n lòun ló lọ sí ọ̀dọ̀ Portable, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n lòun ló lọ sọ́dọ̀ Portable ńjọ́ yẹn.
Pé tó ní ọ̀sán yìí ń sọ̀rọ̀ àbí nǹkan kan. Nọ́mbà ẹ̀ rèé, ó ti pa fóònù ẹ̀ látànà. Wáràkì, ẹ jẹ́ kí n ẹ jẹ́ ẹ mọ tó fi save, ẹ mọ tó Truecaller. Allahu Akbar. Ok, ṣé òun ló lọ sọ́dọ̀ Portable níjọ́ kínní àná? Ẹ wo nọ́mbà olórí ibú ẹ, ẹ máa wo tó fi save nọ́mbà ẹ. Màá ka, mo fẹ́ ka Truecaller gbé jáde ni o. Àáfà Ògìjò Wáràkì, ewé ewé àgbà. Àáfà Ògìjò Wáràkì, ewé ewé àgbà ní Truecaller fi gbé nọ́mbà ẹ̀ jáde. Ẹ wo gbàkejì Ọlọ́run, ewé àgbà 419 burúkú, ọmọ òfò. Aláì, ó ti gògèrè kọjá ewé báyìí. Wá, ó ti gògèrè kọjá ewé o. Ó ti gògèrè kọjá ewé. Ètò tó ṣe tó ṣe tó ṣe tó ṣe tó ṣe, ibi tọ́lọ́run ti kọ́kọ́ dára pé ó jìyà ẹ̀ lélẹ́yìí. Ramadan táwa fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, inú òkè kúrá ni owó ti gba tiẹ̀. Olórí ibú, ọmọ òfò. Àbí Ọlọ́run ọba, ọba alágbára, ọba Allah, kí ó má jẹ́ kí Saheed Òṣùpá kúkú òjijì, káwa náà má kúkú òjijì àti gbogbo wa lápapọ̀. Abẹ Ọlọ́run ọba, ọba alágbára, àánú Ọlọ́run kó má fi wá sílẹ̀ láéláé, ọlá títóbi Ọlọ́run. Ààrẹ mi, ààrẹ Galib Jimá, aleykum salam. Ramadan ti súnmọ́ o. Ọlọ́run wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, ojú òní tiwa. Saheed Òṣùpá ò ní bá wọn kúkú òjijì o. Ọlá títóbi Ọlọ́run, ọlá gbára ẹ̀, ọlá ògo ẹ̀, ikú òjijì ò ní tọ́ sí Saheed Òṣùpá. Ìdààmú ò ní bá a, wàhálà ò ní bá a. Ikú òjijì ò ní tọ́ sí Saheed Òṣùpá láéláé láéláé. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run tó dájú á wà lórí Alhaji Saheed Òṣùpá, ọlá àtòrí gbogbo wa náà lápapọ̀, ọlá títóbi Ọlọ́run. Bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa alhayyul qayyum, la ta'khuzuhu sinatun wala nawm, lahu ma fi samawati wa ma fil ardi, man dha alladhi yashfa'u indahu illa bi'idhnihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, wala yuhituna bishay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyuhu as-samawati wal arda, wala yauduhu hifzuhuma, wa huwa al-aliyyul azim. Ẹ̀yin ará Ṣakí, wọn náà ti lé ọmọ yẹn kó ń Ṣakí nífa. Wọn ní tó bá wọ Ṣakí lẹ́nìí, ẹni tí wọ́n ṣe fún ní agbára òfin wá sákò ń bẹ̀. Wàá rò pé Èkó ló ti lè máa ṣe wèrè tó ń ṣe yẹn. Èkó ò ráyè gbogbo rọ́bìṣì yẹn. O tó wá lọ ṣe, o tún wá lọ rọ́ọ̀lù bá bu àyà, o lọ rọ́ọ̀lù bá bu àyà. Subhanallah. Ó mọ̀ pé Saheed Òṣùpá bá bu àyà lọ rọ́ọ̀lù yẹn. Ọlọ́run ní dójú tì wá o, agbára Ọlọ́run. Bí update ẹ bá ṣe ń rí, but ibi tó dé báyìí, ibi tọ́rọ̀ ẹ̀ dé báyìí, ó ti sá, àmọ́ nù Kòròdú náà ló wà. Bí òkété bá sá sínú ihò, kí ló máa ń ṣẹlẹ̀? Bí òkété tó bá sá sínú ihò lẹ̀, kí la máa ń ṣe fún un? Mo fẹ́ mọ àwọn ọmọ ìlú òkè ń bí. Bí òkété bá sá sínú ihò lẹ̀, kí la máa ṣe fún òkété tó bá sá sínú ihò lẹ̀? Ẹ ṣe jàre, ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún Saheed Òṣùpá, ẹ ṣe. Àwọn ọmọ tí yín náà ní kúkú òjijì o. Gbogbo òkété tó bá sá sínú ihò lẹ̀ láyé, ẹ̀yin ọmọ ìlú òkè dà, ẹ̀yin tẹ́ máa ń dẹsẹ̀ èkúté, òkété sọ́rí, èéfín náà máa fi ń wu jáde. Bẹ́ẹ̀ ni, jẹ́jẹ́ ni word, èéfín náà máa fi ń wu jáde.
Gbogbo ara rẹ máa bó nígbà tó bá mú ọmọ ẹ jáde báyìí, torí omi gbóná àtẹ̀fín àti gbogbo ẹ̀ náà máa fi wọ́ ẹ jáde, àti iná wọn á dáná sínú wò yẹn. Inshallah ibi tó ti la ojú òní tiwa. Ẹ kí lorúkọ eléyìí ta ní kẹ fíìsìtì lẹ́ẹ̀kan? Ẹ dákan rán mi létí orúkọ ẹ̀. Eléyìí tó wá kọ́mẹ̀ntì tí ò dá ń bí lẹ́ẹ̀kan, ìrántí orúkọ ẹ̀, ẹ dákun. Kí ló porúkọ ara ẹ̀ náà? Àbágídádò ìsí àkàkóredé, ẹ dákun, ẹ bá foríjì, ẹ bá forgive ẹ, ẹ dákun, ó ti wá bẹ̀bẹ̀ o. Ọlọ́run àwọlá bó ṣe tó nú àánú ẹ̀. Ọlọ́run àforíjì gbogbo wa náà, Ọlọ́run àdúró tì wá, yọ́nú sí wa. Bó bá ṣe bí ó bá ṣe jẹ́, a máa jẹ́ kẹ́ gbọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ojú òní tí yín o. Salamu alaykum.